Bí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ìbúgbàmù gbàǹkangbì ṣe wáyé ní Ìbàdàn ṣe jẹ́ nìyí.
Omo, this is really, really massive.
Ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù kan tó wáyé ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àwọn kan tó bá wa sọ̀rọ̀, wọ́n sọ pé ìró ìbúgbàmù náà rinlẹ̀ dé àwọn agbègbè káàkiri ìlú Ìbàdàn ní nǹkan bíi agogo 8 alẹ́ tó wáyé. Kí ni àwọn èèyàn sọ?
See houses down. We can't count the number of houses that are gone. Ẹ wo gbogbo church, ẹ wo mọ́tò. It's just so pathetic and there is no rescue mission at all. It's so sad. Ẹ ṣé kò yẹ kí iná ti bo gbogbo ibà kó bá jẹ́ kó ní àní ti rí náà ni. It's just sad. Kò sí ordinary LKT light. Ẹ kò sí excavator tó lè máa.
Ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù kan tó wáyé ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àwọn kan tó bá wa sọ̀rọ̀, wọ́n sọ pé ìró ìbúgbàmù náà rinlẹ̀ dé àwọn agbègbè káàkiri ìlú Ìbàdàn ní nǹkan bíi agogo 8 alẹ́ tó wáyé.
Ẹgbẹ́ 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 yìí ní ìfẹ́ gbé.
Mo lè ṣe ń pe àwọn ará ilé nìkan nọ́mbà wọn ò lọ kí ni gbogbo ilé ìgbà.
Ṣe nìgboro dàrú tí ìpayà sì bá ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé Ìbàdàn ní kété tí ìró ìbúgbàmù náà wáyé, èyí tó mi ọ̀pọ̀lọpọ̀ agbègbè ìlú náà lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun.
It's not movie. It's happening in real goddamn life, bro.
Why I can never do all this?
You see that?
No, this is
This is Bodija Adeyi.
This is a
This is explosion. You see that? You see that? Daddy, I need your flash, sorry. You see that? You see? You see? This is more than anything anybody could expect.
Lára àwọn agbègbè tí ìró kẹ̀kẹ́ ìbúgbàmù náà dé ní Bódìjà, Agbowó, Ẹlẹ́yẹlé, Ọ̀rọ̀gún àti General Gas. Bákan náà làwọn èèyàn tó wà lágbègbè bíi Ìwó Road, Géètì, Bẹ̀rẹ̀, Mọ́kọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú ní àwọn pẹ̀lú gbọ́ jìnnìjìnnì ìró kẹ̀kẹ́ ìbúgbàmù ọ̀hún.
Carry Jesus, carry Anabi, carry Peter one carton, and go and carry juju, go and carry Òrìṣà.
Ìbúgbàmù ọ̀hún. Àwọn fídíò àti àwòrán tó ń jẹyọ lórí ayélujára ń ṣe àfihàn àwọn òkú tí wọ́n gbé kúrò lágbègbè náà.
Ara àwọn tí wọ́n rí yọ lábẹ́ ilé náà lẹ́rí tí wọ́n gbé sínú ọkọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì yìí, ṣùgbọ́n tí àwọn tó ń bẹ láyé àyíká bẹ́ẹ̀ ń sọ ni pé ẹ̀mí sì ń bẹ lẹ́nu ẹni tí wọ́n gbé jáde yìí.
Kò tí kú. Ó sì mí, kò tí kú, kò kàn lè sọ̀rọ̀ ní.
Níbo gan-an ni ìbúgbàmù ọ̀hún ti wáyé? Nínú ọ̀rọ̀ tó bá akọ̀ròyìn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ Channels sọ, adarí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà, NEMA, lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà, Saheed Akíọdé ṣàlàyé pé gbogbo àwọn òṣìṣẹ́ alámòjútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì títí kan àwọn panápaná ló ti darí sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní Àdèyí Avenue ní òpópónà Awólọ́wọ̀ lágbègbè Bódìjà. Nínú àtẹ̀jáde kan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi síta, kò tíì sí ẹni tó lè sọ pàtó ohun gan-an tó fa ìbúgbàmù náà. Kọmíṣánná fétò ìròyìn Dọ̀tun Oyèládé ṣàlàyé pé ìjọba ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ètò lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé ṣe ti ké sí àwọn adarí ẹ̀ka aláàbò gbogbo láti tètè gbé ìgbésẹ̀ tó yẹ. Wo ohun tó ṣokùnfà ìbúgbàmù tó mú ìlú Ìbàdàn títí lálẹ́ àná. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti sọ pé ó ṣokùnfà ìbúgbàmù tó ń rinlẹ̀ eléyìí tó wáyé lálẹ́ àná ọjọ́ Ìṣẹ́gun lópòpónà Dẹ̀jọ Oyèlẹ́sẹ̀ lágbègbè Bódìjà nílùú Ìbàdàn. Ọ̀pọ̀ èèyàn nílùú Ìbàdàn ni wọ́n sọ pé àwọn gbọ́ ìró àti dídún ìbúgbàmù náà, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ nínú wọn ló ń gbé ní agbègbè tó jìnnà sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé.
Dẹ̀jọ́ Oyèlẹ́sẹ̀.
Bọ̀ ibi tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní Àrínọlá Street.
Àdúgbò ilẹ̀ náà ń gbé wọn?
Àdúgbò mi ni Francis Okediji.
Ilé náà wà ní tòsí?
Ó wà fẹ́ ilé tàwa náà. Gbogbo Everywhere ni window wa, POP, gbogbo lẹ̀kùn wa lè sùn gan.
Kí làwọn tó bàjẹ́?
So everybody was worried pé we don't know what might happen again.
Ṣé ẹnikẹ́ni ò farapa ní ẹ̀yìn?
Òkú sún ẹni yóò farapa, àyàn farapa náà, àwọn èèyàn wound, òkú dẹ̀ sùn. Àtàtà náà báyìí tá a máa fi kúrò níbà, èèyàn mẹ́ta náà ti gbé body ẹ̀ lọ sí mọ́ṣúárì. Wọ́n dẹ̀ ti rí èèyàn kan yọ gan láìpẹ́ ìgbà tó ti gbé lọ hospital. So wọ́n ń tà láti lo bulldozer wọn láti fi wo àwọn èèyàn tó wà níbí.
Torí ìgbà tí ìlú kọ́kọ́ jáde, oríṣiríṣi orin là ń gbọ́ lórí ayélujára. Àwọn èèyàn ní esmọ̀ ní bọ́wọ̀n tẹ̀ ní pé bàálù ló já.
Gbogbo ibẹ̀ yẹn tó dé nìyẹn, gbogbo ibi tó dé nìyẹn. Àwa gan orí lè mọ nǹkan tó ṣẹlẹ̀ gan, ìbọn ṣáà ń gbọ́ gbàgbà gbàgbà ni. Later náà wọ́n á sọ wípé dynamite tàbí lọ gbé sínú ilé, ìyẹn ló explode, pé ó ti hit, so ó kọ̀ explode ni, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ba gbogbo.
Ẹnìkan tiẹ̀ ní pé iná mítà kan ló kọ́kọ́ ń jó lẹ́yìn àdúgbò.
Iná mítà kọ̀ọ̀kan kọ́, iná mítà kọ̀ọ̀kan kọ́. Àwọn èèyàn kàn ń gbé fake rumor ni. Èèyàn tó bá síbẹ̀ ò lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n kàn ń gbé rumor ọ̀rọ̀ ni. Iná mítà kọ̀ọ̀kan kọ́, iná mítà kọ̀ọ̀kan. Àwa tá à ń gbàdúgbò gba ilé mọ nǹkan tó ṣẹlẹ̀. Everybody wọ́n kàn ń du life ẹ̀ náà.
Àwọn kan tiẹ̀ sọ pé ilẹ̀ rírì ló ṣẹlẹ̀ nílùú Ìbàdàn pẹ̀lú bí ọ̀pọ̀ ilé ti mì tìtì káàkiri ìlú Ìbàdàn nígbà tí ìbúgbàmù ọ̀hún ṣẹlẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ṣàlàyé ohun tó fa ìbúgbàmù ní Ìbàdàn.
We've seen the devastation here, and from what we've gathered so far, the likelihood is that you have illegal miners toying with explosives around this place. We've always said to people that when you see something, say something, and then the authorities should be able to do something.
Nígbà tí Mákindé ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó bá ní lọ́kàn jẹ́ nítorí ó mú ẹ̀mí lọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàlàyé pé ìwádìí ti fi hàn pé àdó olóró táwọn èèyàn kan tó ń wá kùsà lọ́nà àìtọ́ kó pamọ́ síbì kan ló ṣokùnfà ìbúgbàmù náà. Mákindé ní ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àmọ́ gbogbo ẹni tó bá wà nídìí ìbúgbàmù yìí ni yóò fojú winá òfin. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ bákan náà. Wọ́n ṣiṣẹ́ láti alẹ́ di àárọ̀ Ọjọ́rú. Oríṣiríṣi irinṣẹ́ adóòlà ẹ̀mí, ọkọ̀ áḿbúláǹsì àtàwọn ẹ̀ṣọ́ elétò ló ti wà níbẹ̀. Ní báyìí, èèyàn 17 ló farapa nínú ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ wọ́n ti gba ìtọ́jú ní ilé ìwòsàn, wọ́n sì ti padà sí ilé wọn. Àmọ́ ó ṣeni láàánú pé èèyàn méjì ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́ rere, kó dẹ̀ tu àwọn ẹbí wọn nínú. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yóò san owó ìtọ́jú àwọn èèyàn tí wọ́n ṣèṣe níbi ìṣẹ̀lẹ̀ yìí. Ìjọba tún máa pèsè ilé ìgbé fáwọn tí kò nílé lórí mọ́ látàrí ìṣẹ̀lẹ̀ yìí. Mákindé ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wá rọ gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ náà láti pe nọ́mbà 615 fún ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, nígbà tí ó tún rọ̀ wọ́n pé kí wọ́n farabalẹ̀ àti pé kí wọ́n jìnnà sí ibi tí ìbúgbàmù náà ti wáyé káwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí lè ráyè ṣiṣẹ́ wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, ṣàlàyé lójú òpó X rẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì lè sọ ohun tó ṣokùnfà ìbúgbàmù náà ní pàtó. Bákan náà ni ó tún sọ pé iléeṣẹ́ ọlọ́pàá kò lè sọ iye èèyàn tó farapa tàbí èèyàn tó kú. Adéjọbí ní àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí ṣì ń bá iṣẹ́ wọn lọ báyìí. Agbẹnusọ ọlọ́pàá ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kọ́wọ́rìn pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọlọ́pàá lọ síbi tí ìbúgbàmù náà ti wáyé láti mọ ohun tó ṣẹlẹ̀ gan-an. Bákan náà ló sọ wípé àwọn ọlọ́pàá ti wà níbẹ̀ láti rí i pé àwọn èèyàn kò máa hùwà lòdì sófin.